Wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe ní kò sáàyè ọ̀pá ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun tá Álímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàǹbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nìlọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù káníjọ́sí, a ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo Òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ ká ti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́ kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá. Bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà. Mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbá Nation Now. Ètò tó ń kìlọ̀ fún Fúlàní pó tó gẹ́ bẹ́ẹ̀ ṣe pa àwọn ọmọ Yorùbá bó ti tó. Ètò tó ń rán gbogbo àwọn ọmọ Yorùbá létí pé ilé ti tó lọ. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, ibi yòówù tẹ́yin lè wà káàkiri àgbáńlá ayé, àkókò yòówù tẹ́ ẹ lè wà, mo lẹ́ ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùwà tó ṣọ́ wa lọ, tó tún mú wa padà.
Tá a wá pàdé ara wa láyọ̀ àti ní àlàáfíà ìyún lọ́jọ́ tòní, tó kà wá yẹ tá a wà lára àwọn alààyè tó wà lórí ilẹ̀ lọ́jọ́ tòní. Ǹjẹ́ lórí ètò wa lónìí, kí ni nǹkan tá a fẹ́ yànnàná rẹ̀? Ohun tá a wò lórí ètò lónìí kò pé méjì, ṣùgbọ́n láti rán wa létí gẹ́gẹ́ bí ọmọ Oòduà lórí kíni, lórí òmìnira ilẹ̀ Yorùbá yìí náà ni, nítorí pé a mọ̀ gbọ́dọ̀ jẹ́ kí ọmọ onílé kó wá di àjèjì nílẹ̀ bàbá rẹ̀. Kó má bàa rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ mú gbogbo dúkùrú, gbogbo ọ̀tẹ̀ tá à ń fà, tá à ń fàyè gbà láàrin wa, a gbọ́dọ̀ mú kúrò. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá gbàgbé, aṣáájú ni ìran Yorùbá nínú ohun gbogbo. Wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá, nítorí wípé àrọ́bá òun ni bàbá ìtàn. Gbogbo àwọn akitiyan àwọn baba ńlá baba wa, gbogbo àwọn ohun tí wọ́n ti ṣe níròyìn rẹ̀ tó kàn káàkiri àgbáyé. Tá a bá tiẹ̀ sọ pé a fetí gbọ́, bákan náà la sì fi ojú rí ọ̀pọ̀lọpọ̀ nínú ohun táwọn baba ńlá wa ṣe. Ṣé yóò wá dáa kọ́mọ ẹlẹ́ran kó mọ̀ jẹgun bí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á pèrò inú wa àtẹ̀dọ̀, ká pawọ́ wa pọ̀, ká lè gbé ilẹ̀ wa débi ògo. Torí wípé kí ni àgbájọwọ́ ṣáwọn bàbá wa lòun la fi sọ̀yà. Ká tó kọlu agbami ètò lónìí, èmi ọmọ yín náà ni mo tún dé lẹ́ẹ̀kan sí i, àrólé bàbá gbàgede ìmọ̀, torúkọ mi a sì mọ jẹ́ Ọlálékan Ìgè. Ìmọ̀ fàkókò yìí sọ fẹ́yìn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i láti rán yín létí kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu gbogbo àwọn channels wa lórí ẹ̀rọ ayélujára. Bó bá ṣe pé lórí YouTube lẹ́yìn wà, ẹ lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn, ẹ lọ buwọ́lù. Bó sì ṣe pé lórí Facebook lẹ́yìn wà ní, ẹ bá wa pàdé lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram ni ẹ̀yin ti ń wò wá, ẹ rí wa wò lórí Gbàgede Ìmọ̀ _22. Ǹjẹ́ ká má bá òpó lọ lé olóró, léyìí tí ó tún mú mi mọ́ ké sí àwọn aṣáájú wa, bàbá Professor Banji Akíntóyè, Dr. Sunday Ìgbòho àti ìyá Onítìrí. Ojú ọmọ ní tiwa ńlẹ̀ Yorùbá, ojú òní tiwa o. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká jọ ṣe é. Gbogbo àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ jẹ́ á mú gbogbo dúkùrú àti ọ̀tẹ̀ kúrò. Ẹ mọ̀jà ṣe ohun tí ò ní mú kí ìran orílẹ̀-èdè ilẹ̀ Oòduà tí ó fi jẹ́ ṣíṣe. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká rántí o. Gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí, ǹjẹ́ ẹ ti ẹ̀ rò rí wípé tá a bá ń bá a lọ báyìí, Kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa? Ṣé nù ìpayín keke yìí náà lẹ fẹ́ ká fi wọ́n lẹ̀ sí ni? Gbogbo àwọn olóṣèlú wa, ẹja bí wọ́n. Ṣé báwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe ń làwọn ń ṣe yìí? Ṣé n táwọn bá lọ́wọ́ àwọn bàbá Awólọ́wọ̀ òun leléyìí? Tí ò bá rí bẹ́ẹ̀, ẹja yí padà, ká ṣe ohun tó tọ́, ká ṣe ohun tó yẹ. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní àìfọ̀wọ̀fágbà ìní òjá yóò gún. Àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí aládarí wa tó ń ṣe ohun tó tọ́, ohun tó yẹ, ẹjẹ́ á gbárùkù tì wọ́n. Tá a bá wo ṣàkún, ẹ ó rí i pé nínú inú fu àyàfu òun là ń gbé nílẹ̀ bàbá wa báyìí. A lè sùn ká pa ojú méjèèjì dé. Àwọn Fúlàní wọ́n ti wọlé sí wa lára. Wọ́n ṣe ń pa tọmọdé ni wọ́n ń pàgbàlagbà, bẹ́ẹ̀ sì ni wọ́n ń pa àwọn ènìyàn lẹ́kún. Ṣé bá ṣe mọ́ wá wò ní? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ já mọ̀. Àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó di dandan yóò kẹtàn sáré o. Wọ́n sì ló ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ìlú ò mọ̀ gbọ́dọ̀ tójú yín bàjẹ́. Ilẹ̀ Yorùbá kò mọ̀ gbọ́dọ̀ tójú yín bàjẹ́. Ṣé báwọn bàbá wa wọ́n tiẹ̀ mọ̀ wípé àgbà ò sí nílùú, ìlú bàjẹ́. Ayé lẹ́wà ẹ̀ ṣòkù, kí ló wáá dé tẹ́ ẹ fọwọ́ lẹ́rán? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Nítorí náà, gbogbo ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ̀yin la ké pè o. Ẹ jẹ́ á ṣe ń tó tọ́, ẹ jẹ́ á ṣe ń tó yẹ. Sunday Ìgbòho ti gbé ìgbésẹ̀, Bàbá Bánjí Akíntóyè ti gbé ìgbésẹ̀, Ìyá Onítìrí ti gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ á pawọ́pọ̀ ká rọ̀gbà yí wọn ká, ká tì wọ́n lẹ́yìn, kí gbogbo wa lè bá a délẹ̀ ògo, kí lè rí àti ìran táwọn bàbá wa ní fún wa kó lè wá sí ìmúṣẹ. Kò sójúmọ́ kan tẹ́ ẹ̀ ní gbọ́ àwọn ajínigbé, wọ́n jínigbé, wọ́n pààyàn. Bẹ́ẹ̀ sì ni lójú gbogbo àwọn kábíyèsí wa, nǹkan kan ò ṣẹlẹ̀ náà ni. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ẹ̀yin àwọn ọmọ Yorùbá ó mọ̀ ni wípé ọ̀tá méjì péré la ní o gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Ọ̀tá méjì péré ńlá ní. Ọ̀tá kìíní nínú àwọn ọ̀tá tá a sì ní ńlá àwọn olóṣèlú wa. Ṣùgbọ́n nǹkan kan ni ò yé wọn, torí pé wọ́n sì ti gbàgbé ni. Yóò sì wù mí Ká rán wọn létí. Wọ́n lẹ́ni tó ń lọ sẹ́dẹ tó wá bẹ́ẹ̀dẹ̀ jẹ́, tó bá kúò lẹ́dẹ, níbo ni ó padà sí? Ntí òye wọn rèé, torí pé tí èrò wọn bá jẹ́ pé bóyá ntí Fúlàní ṣe nílọrin kí wọ́n tún ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá tó kù ni. Táwọn fúnra wọn bá lérò pé bóyá ààbò tó dájú ń bẹ fáwọn, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ o, kò sáàbò, torí pé Fúlàní fúnra wọn ń tó ń ṣẹlẹ̀ wọn ò mú kékeré. Fúlàní ò mú ní kékeré o, torí rẹ̀ láàsì gbọ́dọ̀ ṣe jókòó ká fọwọ́ lẹ́rán ká wá mọ́ wòran. A gbọ́dọ̀ dìde ká gbára wa sílẹ̀. Àwọn Fúlàní ò kọ̀ láti sọ gbogbo orílẹ̀-èdè dẹrú kí wọ́n mọ̀ sí wọn, torí rẹ̀ ni wọ́n sì ṣe ń pa àwọn èèyàn nípakúpa. Ṣé bí wọ́n nítorí ká mọ̀ bá jìyà ńlá ṣe ń yá mọ́ jìyà lọ́fà ni. Kí la ní gbogbo àwọn ọba wa fún? Gbogbo ẹ̀yin aṣojú wa, gbogbo ẹ̀yin adarí wa, kí lójúṣe yín? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí, ẹ sọ nǹkan kan sí i. Àwọn tó dìde tó sọ wípé àfi ká fòpin sí n tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ á gbárùkù tì wọ́n. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọ́n dàbí ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Ẹ jẹ́ á gbárùkù tì wọ́n. Mo rántí nínú ètò tá a ṣe lọ́sẹ̀ tó lọ lọ́hùn tí bàbá wa mú àbọ̀ kan wá fún wa lórí ọ̀rọ̀ tí wọ́n fi rán wọn sí gbogbo àwọn ọmọ Yorùbá. Gbogbo àwọn ẹni tó fèsì sọ̀rọ̀ tí bàbá sọ lọ nígbà lọ́hùn lọ́hùn lọ́hùn. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó dá wa lójú ni pé ó lórin kan táwọn bàbá wa máa kọ. Wọ́n ní ẹyẹ ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń sọ o. Ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó ní òye dáadáa, àlàyé tí wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ náà ó ti yé, nítorí pé tí a bá mú dúkùrú àárín wa kúrò, tá a kọ ẹ̀tẹ̀ sílẹ̀, ká mọ́ pa làpálàpá, àti gbòmìnira ilẹ̀ Yorùbá yóò lè díẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni tá a bá gbòmìnira ilẹ̀ Yorùbá, Fúlàní ìtọ́ fi ń yé wa ni pé késekése ńlá yìí rìn yìí, kàsàkàsà sì ní ṣọlọ́run ní bàbá késekése, èyí tá a gbọ́dọ̀ fààyè gbà torí pé ilẹ̀ bàbá wa la wà. A gbọ́dọ̀ fààyè gbà kẹ́nikẹ́ni ó tún wá kó wa lẹ́rú nílẹ̀ bàbá wa. Àwọn ọmọ Yorùbá, ìfẹ́ ni ẹ jẹ́ á ṣe láàrin wa, ìfẹ́ ni kẹ́ ẹ jẹ́ ká ṣe láàrin wa, ẹ jẹ́ á fìfẹ́ bára wa lò. Láàfin ọba nílẹ̀ Yorùbá, Bọ́kùnrin ṣe ní ojúṣe tiwọn làwọn obìnrin náà ṣe lójúṣe tiwọn. Kò sáàfin ọba tá a dé ńlẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní bá ìyálóde, èyí tó fi hàn wípé ojúṣe àwọn obìnrin láwùjọ wa kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ìdí nìyí tí mo ṣe ń rọ ìyá Onítìrí, gbogbo ohun yòówù tó lè mọ fa ìbínú fún yín, ẹ dákun, ẹ jèbùrẹ́. Ẹ̀yin àti bàbá Bánjọ Akíntóyè àti Dr. Sunday Ìgbòho, àkókò tá a nílò yín rèé. Iṣẹ́ tẹ́lẹ́dùà ti gbélé yín lọ́wọ́ pé kẹ́ ẹ ṣe, ẹ dákun, ẹ mọ́ gbé jùlẹ̀, ẹ mọ́ gbé jùlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ké wọn lẹ́yìn. Tá a bá wo ṣàkún gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹnì kan ló mọ̀ o. Àwọn Fúlàní ti ṣọṣẹ́kọ́ṣẹ́, bẹ́ẹ̀ sì ló dá mi lójú pé gbogbo ohun tó ń ṣe ńlẹ̀ Yorùbá yìí, wọn ò lè ṣe lọ́dọ̀ tiwọn lọ́hùn. Bọ́n tiẹ̀ ń ṣe é, wọ́n mọ bọ́n ṣe ń múra wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́rẹ́ ká mọ̀ wò, a gbọ́dọ̀ jókòó ká mọ̀ wò báyìí. Ẹ jẹ́ á rọ̀gbà yí àwọn mẹ́ta yìí, ká kún wọn lọ́wọ́ kóhun gbogbo lè ṣeé ṣe fún wa, kára lè tu tọmọdé tàgbà. Ẹni tó lóko ò lè roko, àwọn obìnrin wa ò lè rodò, nítorí kíni nílẹ̀ bàbá wa? Ẹ jẹ́ á mú gbogbo dúkùrú kúrò. Gbogbo àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ jẹ́ á dẹ́kun ìbanijẹ́. Ń sì wá mọ́ fi àkókò yìí, ń tún mọ́ fi ké sí gbogbo àwa tá a ní ipò gbòógì kan tá à ń kó nínú àti gba òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo àwa oníléeṣẹ́ amóhùnmáwòrán, ẹlẹ́rọ asọ̀rọ̀ǹgbèsì, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ohun tí ó gbé ilẹ̀ wa lárugẹ òun ni kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ṣe. Ẹ mọ̀jà pínlùú yìí, ẹ mọ̀jà ṣe ohun tí ó ṣe kíni, tí ó pín àárín wa, tí ó pín wa sí yẹ́lẹyẹ̀lẹ. Kò sórílẹ̀-èdè náà káàkiri àgbáyé tí ó gbòmìnira, wọ́n gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan. Ṣé báwọn àgbà ni wọ́n wí, wọ́n ní àjòjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí, àfi ká pawọ́pọ̀ ń ló lè gbé wa débi gíga. Ẹ jẹ́ á pawọ́pọ̀ ká ké wọn lẹ́yìn. Tá a bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, á rí i pé lóòótọ́ àwọn olóṣèlú wa lè mọ̀ ṣèdè wa, wọ́n lè jọ́mọ ìyá wa, ṣùgbọ́n ẹ rí i pé gbogbo ohun tí wọ́n ń ṣe, Gbogbo ohun tó ń tako ìran àti wá sí ìmúṣẹ orílẹ̀-èdè Yorùbá ni. Torí rẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn ni ọ̀tá wa àkọ́kọ́. Wọ́n ti wá gbàgbé mọ̀kànmọ̀kàn lóye kàn. Oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Mo kàn ṣe ládùúrà ni, ibi ò ní bẹ́nìkọ̀ọ̀kan wa. Kídi mọ́ bá wa bá wa, àwa náà gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ káwọ́ gbéra. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, mo ṣe bá orí adé o. Ẹ mọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ pa kìtì mọ́ra. Ojú ò gbọ́dọ̀ ti ọmọ Yorùbá. Orírun wa leléyìí. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbọ́ra wa yé. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀ ká kí àwọn Sunday Ìgbòho lẹ́yìn, kómìnira wa lè di ṣíṣe. Tẹ́ ẹ bá ń gbọ́ gbogbo táwọn àrà táwọn Fúlàní ti ń dá káàkiri, tí wọn ò bá pààyàn, wọn ò jíyàn gbé, wọn ò tún mọ́ béèrè owó, owó tí èso owó kékeré. Wọ́n ń ṣe ohun tó wù wọ́n, kò sẹ́ni tí ó mú wọn sí i. Ṣùgbọ́n ìyẹn àgbàlagbà Yorùbá, wọ́n lẹ́ni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́ o. N tó bá yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá ṣe, òòṣà òkè ó bí yín o. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí aṣáájú wa tẹ́ ẹ bá ṣe, òòṣà òkè ó bí yín. Torí náà ó ṣe pàtàkì kẹ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn, ìyún Sunday Ìgbòho, bàbá Bánjí Akíntóyè àti ìyá wa Onítìrí. Ṣùgbọ́n ní báyìí ń fi yín lẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ dókè lọ́hùn, ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá mú wá fún wa ìyún lónìí. Ẹja dókè lọ́nà ń tún wá mọ́ fẹlẹ́ ìdágbére. Ọjọ́ míì látùmọ̀ pàdé láyọ̀ àtàlàáfíà. Ó dìgbà.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Tó mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá.
Nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo ọmọ Yorùbá aládé o, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti àwa tá a jọ wà ní diaspora, mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí. Mi ò yọ ẹnì kankan sílẹ̀ o. Mo kí àwọn ọmọlẹ́yìn bàbá Bánjí Akíntóyè, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí CSI. Mo dẹ̀ kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí màmá Dúpẹ́ Onítìrí. Mo kí bàbá CSI, mo kí bàbá Bánjí Akíntóyè, mo dẹ̀ kí ìyá Dúpẹ́ Onítìrí. Èmi ọmọ yín náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, ẹ ṣeun o, ẹ kú ìbéèrè ní gbogbo ìgbà. Àrí bàbá Gbàgede, àrí bàbá, gbogbo ẹ̀ ni mo rí comment yín, ẹ ṣé. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa rí bẹ́ẹ̀. Wọ́n ní Jésù gan sọ pé nígbà kan ẹ̀yin kì yóò rí mi, nígbà kan ẹ̀yin yóò tún rí mi. Ẹ má bínú tí mi bá mọ̀ kóòtù. Láìpẹ́ láì jìnnà, àtúnjọ máa wà padà láìpẹ́ lágbára Ọlọ́run. Gbogbo yín ni mo kí, ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ ń béèrè mi, mo dúpẹ́ ṣe. Now, ohun tí mo torí ẹ̀ fẹ́ ṣe audio ti tàárọ̀ yìí, àbí tọ̀sán yàbí talẹ́, ìgbàkigbà tẹ́yìn bá ń wò ó, àṣà àyà dúpẹ́ wọn ní according to the time tẹ́ ẹ bá wà níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, according to the time níbi tẹ́yìn náà bá wà. Ohun tí mo ti fẹ́ ṣe audio tòní, nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé audio tí mo ṣe ránṣẹ́ lákọ̀ọ́kọ́ ní bíi last week, mo rí oríṣiríṣi comment. Ẹ ta ló rán ẹṣẹ́, ta ló pè ẹ́, ta ló ṣe kinní kan? Yes, ó dàpọ̀rọ̀ yẹn ò yí ọ̀pọ̀lọpọ̀. Point kejì tí mo dẹ̀ tún fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀ yìí ó ní pé mo fẹ́ yànnàná kí ni ìtumọ̀ iṣẹ́ tí mo jẹ́ yẹn, kí ni implication ẹ̀ lórí ọ̀rọ̀ ìtúsílẹ̀ fún òkú ẹrú tọmọ Yorùbá wa. Àkọ́kọ́ náà, ta ló rán mi iṣẹ́? Báwọn èèyàn ṣe ń béèrè. Kí n tó dáhùn béèrè yẹn, mo fẹ́ dá wa padà sí ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Gbàgede Ìmọ̀ Gbára. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Gbàgede Ìmọ̀, mo rò pé ẹ rántí dáadáa pé mo sọ pé àlá ni mo lá o, mi ìran mi kan kò jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rí. Ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta, tẹ́ bá ń gbọ́ Aláwìyé Federation tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe family mi o, òun kàn ya orúkọ yẹn lò ní bí kéèyàn ní stage name, bẹ́ẹ̀ mi náà ṣe ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀, kí surname àwọn kan máa wá jẹ́ Gbàgede Mọ̀. Bẹ́ẹ̀ ni Aláwìyé Federation ṣe jẹ́. Òun yá orúkọ yẹn lò, bẹ́ẹ̀ surname tèmi ni. Báwa ṣe ń jẹ́ Aláwìyé tó, kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ nù ràn wá. Èmi lẹni àkọ́kọ́. Iṣẹ́ tèmi náà dẹ̀ kọ́ ni, ṣùgbọ́n nítorí pé n tá a bá fi rán ni, béèyàn bá ń jẹ́, ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń wà fún àti ìtọ́sọ́nà. Òun ló ṣe jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, kẹ́ ẹ lẹ́ ń gbádùn ọ̀rọ̀ mi. Kí ni mò ń sọ bọ́? Torí pé n tá a fi rán mi ni. Kódà mo tún ń kọ́ àwọn èèyàn, kódà mo tún ń kọ́ àwọn tó dìídì lọ rí ìdí course yẹn. At least mo lè náwó sí mẹ́rin, márùn, mẹ́fà tó ti wá sọ́fíìsì mi tí mo ti kọ́ níṣẹ́. Bẹ́ẹ̀ mi lọ ilé ìwé rárá, ọ̀tọ̀ ní course tèmi rí di bẹ́ẹ̀. Tójú àlá ni mo ti rí, ojú àlá ni mo ti gbọ́ Gbàgede Ìmọ̀, ojú àlá náà ti sọ fún mi bí mo ṣe máa máa ṣe. Mo dẹ̀ tẹ̀lé ńgbà tí mo jí, ibi tí mo já sí rèé. Mo dúpẹ́ fọlọ́run pé mi ò kábàámọ̀. The same irú àlá yẹn náà ni mo lá ní message tí mo give last time yìí. Ẹni tó rán mi gbà yẹn pé kí n dìde kí n máa ṣe Gbàgede Mọ̀, ẹni náà ló tún rán mi lélẹ́yìí o, which is Ọlọ́run. Àbí ta ló ń jẹ́ kéèyàn lálàá? Ọlọ́run ni. Ẹni tó máa ń fi ìran hàn yàn lójú àlá, Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ sọ tó wù wọ́n, oríṣiríṣi ìpè ni mo gbà lé lórí, ṣùgbọ́n mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lójú wípé Ìran yẹn kì í ṣe ìran irọ́ o. Ìran yẹn kì í ṣe ìran irọ́ o. Ẹni tó bá wùn kó gbàgbọ́, ẹni tó bá wùn kó fojú dì í. Mo tún fẹ́ tún sọ wípé not until tí Yorùbá papọ̀, tá a jọ fìmọ̀ ṣọ̀kan, láyé láyé àti láéláé, Yorùbá ò ní bí lọ o. Ẹ̀kan tí mo sọ yẹn sílẹ̀. And wọ́n ní ìlélẹ́yìí jẹ́. Mo sọ nínú ìran yẹn náà wípé tí bàbá Bánjí Akíntóyè tàbí CSI bá gbé ìgbésẹ̀ kan láì ṣe pé wọ́n papọ̀ mọ́ Ìyá Dúpẹ́ Onítìrí, tí wọ́n bá pé lọ, wọn ní pé bọ̀ o. Bẹ́ẹ̀ náà ni tí Ìyá Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, tí wọ́n bá gbìyànjú láti gbé ìgbésẹ̀ kankan, ẹ a fẹ́ occupy àbí kí náà pè ní ìsìn, tí wọ́n bá gbìyànjú láti occupy anywhere láì ṣe pé wọ́n papọ̀ mọ́ bàbá Bánjí Akíntóyè àti CSI, mo tún fi Ọlọ́run búra pé tán bá pé lọ, wọn ní pé bọ̀. Ẹ kọ date ní sílẹ̀. Iṣẹ́ tá a rán mi tí mo jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ́yà, ọ̀pọ̀lọpọ̀ rẹ́rìn-ín. Yes, ẹ má worry, ẹ try ẹ̀. Mo ń fàsìkò ìkìlọ̀ fẹ́yìn tí wọ́n máa rán pé kẹ́ lọ occupy. Ẹ̀yin tẹ̀ ń ti Ìyá Dúpẹ́ Onítìrí pé kó má gbà, nítorí wípé ẹ fi ń build channel ti yín. Mo fẹ́ tàṣírí kan fún gbogbo ẹ̀yin èèyàn lénìí. Tẹ́ ẹ bá rí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń gbé èyíkéyìí nínú Ìyá Dúpẹ́ Onítìrí tàbí bàbá Bánjí Akíntóyè, tá à ń promote enmity, ọ̀tẹ̀ láàrin àwọn méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta, wàláhì, àfi build channel ni. Ó lè ní wá, ó lè lẹ́ni bá ṣe bẹ́ẹ̀, ó fi ń build channel ẹ̀ ni. Toró ti mọ̀ pé àwọn faction kan wà tán máa tẹ̀lé èyíkéyìí tó ń bá tẹ̀lé, wọ́n á support òun, wọ́n á sáré subscribe fóun tàbí kán follow òun lórí Facebook. Torí ẹ̀ ni wọ́n ṣe ṣàdúrà kíjà yẹn parí, torí ẹ̀ ni wọ́n ṣe ṣàdúrà kí unity wà. And the funnest part ni pé àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ẹni blindly, wọn ò rórí ni. Ẹnikẹ́ni tẹ́ bá rí tó ń sọ̀rọ̀, tó ń sọ fún yín pé ẹ má bá mi share ẹ, ẹ share ẹ, ẹ bá mi pa àwọn èèyàn wá, ẹ máa like ẹ, ó lè ní ó fẹ́ kì í ṣe nítorí ìfẹ́ Yorùbá Nation. Ó fẹ́ kí fídíò yẹn tà, kóhùn rówó ní tó ń torí ẹ̀ ṣe. Ẹ wá jẹ́ abira wa, ṣé ìfẹ́ kí Yorùbá ká gba òmìnira kúrò lọ́wọ́ ẹrú Fúlàní la fẹ́ ni, àbí ìfẹ́ kí channel ti wá build? Ẹ̀yin tẹ̀ bú mi pé lè ní mí, ẹ owó YouTube ló wá, fine. Ẹ jọ, ẹ lọ wo channel Bàbá Gbàgede mọ̀, kẹ́ ẹ wo ẹni tó ń bá mi present ń sìn, kẹ́ ẹ wá many views wo là ń ní compare to ká sọ pé mo wà ń bẹ̀ fúnra mi, kó jẹ́ mi mò ń ṣe. Tó bá jẹ́ owó ló fẹ́ dúmọ́ mi ni, mí ní wábi tí mo wá yìí, èmi ni máa jókòó máa present nǹkan mi bẹ́ẹ̀. Tó gbogbo ẹ̀kọ́ lówó, ọ̀rọ̀ owó kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ reality òun lélẹ́yìí. Kí Yorùbá gba òmìnira náà ń sọ yìí. Torí ẹ̀ ni mi ṣe kí ẹ ọmọ yẹn ṣe dáadáa, kò ṣe dáadáa, ní views and views. Èmi ìwà ta ní 300 views. Ẹ lọ wo channel mi. Kò ń sọ̀rọ̀ owó leléyìí o, kò ń sọ̀rọ̀ owó, kò ń sọ̀rọ̀ pé ẹ àfẹ́ gbowó YouTube. Owó wo, èló ni mo níjọ́ tí mo ti lọ àpá $300, àpá $100, because kì í ṣowó. Mo wá jíṣẹ́ tí mo lálàá ẹ̀ tí wọ́n rán mi. Àwọn kan ń ṣẹlẹ́yà tó wọ́n yẹ́ ò tí ẹ̀ kàn mí. Now, lẹ́yìn tí mo jíṣẹ́ yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí pé ẹ gbọ́ Bàbá Gbàgede. Àwọn kan kí mi, àwọn kan challenge mi, àwọn kan kí mi pé Bàbá Gbàgede ń ta ní kẹ́ ṣe látijọ́ yìí nìyẹn, ẹ ti support wá ń sìn, ẹ káàbọ̀ sí ẹgbẹ́ wa. Mo lẹ́gbẹ́ wọn ní ẹgbẹ́ Ìyá Dúpẹ́ Onítìrí, pé mo ti wà ní group àwọn sìn, mo ti support Ìyá Dúpẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ làwọn kan challenge mi pé ẹgbẹ́ Bàbá Gbàgede, ẹ̀yin náà ti lọ darapọ̀ mọ́ Ìyá Dúpẹ́ Onítìrí. Wọ́n láwọn kan sọ pé mo darapọ̀ mọ́ wọn. Mo wá rẹ́rìn-ín. Tẹ́lẹ̀ mi ti fẹ́ sọ̀rọ̀, àmọ́ mo decide láti sọ̀rọ̀ sí nítorí pé ìpè yẹn ti pọ̀.
Now, kí gbogbo ọmọ Yorùbá gbọ́ sétí o. Èmi o, èmi o, èmi Aláwìyé Adébáyọ̀ bàbá sábàbá gbàgede o. Gbogbo ẹgbẹ́ lèmi wà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo support. Mo support Ìyá Dúpẹ́, mo support bàbá Bánjí, mo dẹ̀ support CSI. Ìdí tí mo fi support àwọn mẹ́ta ni pé mo fẹ́ kán jọ ṣe pọ̀ sẹ́yìn. Ẹgbẹ́ tèmi wá wà gangan, ẹgbẹ́ neutral, ẹgbẹ́ ìṣọ̀kan, kí Yorùbá jọ ṣọ̀kan, ó lè mí wà. Inú mi ò dùn bí Àdúpẹ́ ṣe ń ṣe, inú mi ò dùn bí bàbá Bánjí Akíntóyè ṣe ń ṣe, inú mi ò dẹ̀ dùn bí CSI ṣe ń ṣe, ṣùgbọ́n inú mi á dùn táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ṣe pọ̀. Ìdáhùn sí nìyẹn o. Èmi ò sínú ẹgbẹ́ mi support ẹnikẹ́ni o. Báwọn bí wọ́n ṣe jọ wà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn kò dùn mọ́ mi, mi support ẹ o. Káwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ṣe papọ̀ ni. Mo tún wá tún sọ pé tó bá jẹ́ pé Ìyá Dúpẹ́ Onítìrí ready láti bá bàbá Bánjí Akíntóyè ṣe pọ̀ pẹ̀lú CSI, ṣùgbọ́n tó jẹ́ pé bàbá Bánjí Akíntóyè ló ní láíláí ó dọ̀run, ní CSI náà sọ pé láíláí ó dọ̀run, tí bàbá Bánjí Akíntóyè bá wá gbé ìgbésẹ̀ kan àti CSI pé káwọn èèyàn jáde lọ ṣe nǹkan kan, wà láì tán bá pé lọ, wọn ní pé bọ̀. Tó bá jẹ́ pé bàbá Bánjí Akíntóyè ló ṣe tán láti bá Dúpẹ́ Onítìrí ṣe, CSI ló ṣe tán láti bá Dúpẹ́ Onítìrí ṣe, ṣùgbọ́n tó jẹ́ Dúpẹ́ Onítìrí àtàwọn group ẹ̀ ló sọ pé láyé ó dọ̀run, àwọn ò lè bá wọn ṣe, tí wọ́n bá wá káwọn Dúpẹ́ Onítìrí bá lọ gbé ìgbésẹ̀ kan, mo fọlọ́run bá búra, tán bá pé lọ, wọn ní pé bọ̀. Ẹ̀kan tí mo sọ lé nílẹ̀ mi ì ṣe pé o, òótọ́ ọ̀rọ̀ ló délẹ̀ o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó fi ṣoṣo kó fi para o. Láì ṣe pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ kán jọ jókòó, kán jọ strategize, wàláhì Yorùbá nation ò lọ́ọ̀bì kankan. Irọ́ ni o, irọ́ lẹ́jọ́ ń pa. Ẹni bá wùn ó lè fi bínú bójú onítọ̀hún kó rorí sí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pápá ni. Ẹni tóhùn tó bá ta bá mi ò bẹ̀bẹ̀, mi ò ṣe sọ́rí o. Bó bá wọn onítọ̀hún kó rorí sí, tó bá wọn onítọ̀hún kó fi bínú. Ńṣe ni kẹ́ fi ṣoṣù kẹ́ fi para, ńṣe ni kẹ́ wá lọ tún bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń tìyà Onítìrí pé kó má dáhùn láéláé, ẹ̀yin gan lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ̀yin tẹ̀ ń ti bàbá Bánjí Akíntóyè pé láyé kó má báyà Dúpẹ́ Onítìrí ṣe, ẹ̀yin lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́ o. Níṣe ni kẹ́ ẹ jẹ́ kí gbogbo media houses pátá, gbogbo wa ní kájọ panu pọ̀, kájọ ké pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kájọ ṣe pọ̀. Ṣùgbọ́n ẹni bá wá lóhùn òní bẹ́ẹ̀ nìkan ṣe nú wọn, ẹ ta ni o tó lóhùn òní bó kan ṣe àti dẹ́rìn ẹ̀ ó dọ̀run o. Ẹnikẹ́ni nínú wọn ẹ ta tó bá lóhùn òní bó kan ṣe àti díẹ̀rìn ẹ̀ ó di ọ̀run. Ẹnikẹ́ni tó bá lóhùn fẹ́ dá ṣe ni nínú wọn, ẹ jẹ́ kó ṣe káwo káwo bí fẹ́ bàdé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹnikẹ́ni tó bá lóun máa dá ṣe ní sẹ́, ẹ jẹ́ kó ṣe kárí o. Ṣùgbọ́n mi mẹ́pẹ́ mo mọ̀ pẹ́tẹ́ ní tọ̀hún máa bá bọ̀. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sọmọ Yorùbá, ẹ wo bí Fúlàní ṣe fìyà jẹ wá, ẹ wo ohun tó ń ṣe. Ẹ jẹ́ ń jayé sí kan pápápá. Wọ́n pè bìkan ní Jubilee Cocoa Revolution Farm Center ní Ọ̀wọ̀, Júgbèrè Cocoa Revolution Farm Center ní Ọ̀wọ̀, l'Ondo State. Àwọn Fúlàní dẹ̀ lọ síbẹ̀. Ọkùnrin kan wà torúkọ ẹ̀ jẹ́ Mr. Ademola. Ó gbin plantain, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, 10 hectares of land. Kì í ṣe 10 acre o, 10 hectares. Mo gbọ́ wípé six plots make 1 acre and 8 acres make 1 hectare. Tí n bá ṣe o, ṣé tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kéèyàn wá gbìn yẹn times 10, how many kilometres lẹ rò pé yẹn máa jẹ́? Ó wá gbin ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀, àti tó gbó àti tí ó gbò. Fúlàní dẹ̀ lọ́bẹ̀, wọ́n dẹ̀ bẹ́ gbogbo ẹ̀ délẹ̀ látòkè délẹ̀ pátá. Picture ẹ̀ lẹ́ ń wò yẹn. Wọ́n dẹ̀ bẹ́ gbogbo ẹ̀ látòkè délẹ̀ pátá. Wọ́n dẹ̀ ń fi fún Fúlàní, wọ́n fi ń fún ẹran wọn jẹ lóúnjẹ jẹ. Ọkùnrin yẹn débẹ̀, ó dákú ni.
N tó wá funny jù ni pé Mr. Adémọ́lá yẹn sọ pé òun lọ yá owó ní báǹkì láti fi gbin oko yẹn ni. How many million lẹ́rù pé nìyẹn fi gbin oko yẹn ní ilẹ̀ Yorùbá, lóńdó, ní Ọ̀wọ̀ ní Ondo State? Arákùnrin yẹn wá ń ké, wá ń pe governor wọn pé kó gbà wọn. Ẹni mélòó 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 orú ẹ̀ ni wọ́n ti ṣe fún, wọ́n ti ṣe fún ní pákí. Ẹlòmíì gbé pákí tẹ 20 hectares. Fúlàní bẹ́ẹ̀ tán láti fi bọ́ ẹranko, láti fi bọ́ ẹ̀yìn màálù wọn ni, tí ò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀ sí i. Fúlàní pa ọba, wọn pàjòyè, kò sí ní tó ṣẹlẹ̀ sí i. Ẹ jẹ́ n tó jayé sí kan. Eléyìí tí mò ń wí iṣẹ́ ṣẹlẹ̀ ni o, ó wà lórí Facebook o. Ẹ lọ wo Ọ̀wọ̀ kínní kan nínú ibẹ̀, nínú group yẹn ni mo ti mú information yìí o. Ìkan tó rèé eléyìí ní orí Koiki Media, ibẹ̀ ni mo ti mú information yìí. Àwọn kan, Royal Ambassador, àwọn Baptist ni mo rò pọ́n jẹ́ bẹ́ẹ̀, ní Ọ̀ṣun State Baptist Conference, Royal Ambassadors, wọ́n announce wípé Fúlàní jí ẹni méjì gbé nínú wọn, Ambassador Samuel Ọládọ̀tun àti Fáṣọlá Tóbilọ́ba. Fúlàní sì láwọn ò gbowó, wọ́n láwọn fẹ́ gba millions of naira. Wọn ò pẹ̀sẹ̀, èmi ò gbọ́ iye tí wọ́n láwọn fẹ́ gbà. Àwọn ẹni ìdẹ́ẹ̀dá owó wọn kó fẹ́ni mẹ́ta pé ẹ̀yin ẹgbẹ́ ransom tán láwọn fẹ́ gbà lọ nílẹ̀ Yorùbá, nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n dẹ̀ ń gbé owó yẹn lọ. Wọ́n débẹ̀ tán, Fúlàní tún sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbowó lọ o, ó jẹ́ ní márùn-ún. Wọ́n wá láwọn tó ti capture àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Wọ́n wá ní nísìn 24 million làwọn fẹ́ gbà. Ọláníhun Sakaraya lórúkọ ẹni tó announce kìíní yẹn, lára àwọn tí wọ́n jẹ́ royal ambassador ní Ọ̀ṣun State yẹn ni. Òun ló announce ẹ̀ pé nísìnyí Fúlàní tiẹ̀ tí wàá kó àwọn márààrún, wọ́n wá láwọn fẹ́ gba 24 million. Ó di kan tún lọ máa wá 24 million kiri nílùú tó lọ́ba tó níjòyè. Fúlàní kan ṣoṣo ni wọ́n wọ ṣọ́ọ̀ṣì ní Ọ̀wọ̀ tí wọ́n open fire sí gbogbo àwọn tó ń ṣe ẹ̀sìn. Kí la rí ṣe sí Yorùbá? Ọmọ Yorùbá gbọ́kànlé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa kílẹ̀ Yorùbá gba freedom, ẹ wá ń bára yín jà lọ́tún lọ́sìn. Òṣì tá a ṣe títí tí 2022 tí ò ní bí àforí sọ, ẹ tún bẹ̀rẹ̀ 2023. Ìtí mò ń sọ yìí, àwọn idiot kan á tún dìde, wọn á tún bẹ̀rẹ̀ sí ni máa bú mi lórí program. Ṣé ẹ̀ ṣe làákàyè ni? Ìta àfọ̀rọ̀ ìpawó tó, ẹ jẹ́ á serious, ẹ jẹ́ á ṣe tó yẹ ká ṣe. Fúlàní ò bá yín mú ní kékeré, ṣe é mọ̀ ni? Ó dẹ̀ jẹ́ ìtúnjà yín sí kan láìpẹ́. Fídíò yẹn mo rí, ṣùgbọ́n mi ní play ẹ̀ torí pé YouTube àmú wọn ò ní gbà kẹ́ play ẹ̀ lórí social media. Bẹ̀tẹ̀ tó bá fẹ́, màá ní káwọn ọmọ mi send ẹ̀ sí, torí pé wọ́n ń dà wọ́n láàmú nílẹ̀ Haúsá. Àwọn Air Force dẹ̀ gbé aircraft wọn. Torí wípé wọ́n ń dà wọ́n láàmú nílẹ̀ Haúsá, àwọn Fúlàní dẹ̀ gbé jet fighter. Àwọn Haúsá, àwọn Air Force, wọ́n dẹ̀ gbé jet fighter, wọ́n dẹ̀ lọ bombard gbogbo hideout àwọn Fúlàní yẹn, wọ́n pa wọ́n nípakúpa. Táwa bá mú wọn nílẹ̀ Yorùbá ń bí, wọ́n á sọ pé dandan àfi káwa lọ mú wọn fọlọ́pàá. Fúlàní ti pa, ó ti pa 15, ó ti pa 25, ó ti pogun, ó ti pọ̀gbọ́n, ó ti pọ̀ bá, ó ti pàjòyè. Àwọn tọ́wọ́ tó nú wọn láìpẹ́ yìí tí wọ́n mú lọ sí tọlọ́pàá káàkiri ilẹ̀ Yorùbá, ṣe rí bí àwọn Miyetti Allah bí wọ́n ṣe ń halẹ̀ mọ́ Yorùbá? Ṣe rí bí wọ́n ṣe ń halẹ̀ máwọn lórí wa pé ẹ kìíní kan máa ṣẹlẹ̀, àwọn máa balẹ̀ Yorùbá jẹ́ ni? Táwọn bá mú Fúlàní lọ́dọ̀ tiwọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń dájọ́ fún. Níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ nínú ilé? Níjọ́ wo? Ìdí rèé tí mo fi ń pe gbogbo yín wípé ẹ ṣe sùúrù, ẹ sinmi ẹ̀dọ̀. Ìdí nìyí tí mo fi ń pè yín wípé ẹ jèbù rẹ, ẹ jẹ́ àjọṣepọ̀. Ìdí rèé tí mo fi ń sọ fún yín wípé kò sí ọ̀nà nínú kẹ́nìkan máa dá ṣe. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la gbọ́dọ̀ jọ ṣe pọ̀. Ẹ má jẹ́ ká fi channel wa promote ọ̀tẹ̀ mọ́.
Ẹ jẹ́ ká fi channel wa promote unity. Ọmọ Yorùbá, ìyà ń jẹ ọmọ Yorùbá gidi. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń pariwo Yorùbá Nation yìí ní kan ṣoṣo ní hope wọn tó kù tí wọ́n ń retí wípé fà wọ́n ní solution. Àwọn èèyàn wà ní diaspora káàkiri, tẹ́rù ń bà wọ́n láti wá sí Nàìjíríà. Àwọn tí wọ́n ti gbé, tí wọ́n ti pa, tí àwọn náà rí, ó ń bà wọ́n lẹ́rù láti wọlé wá, pé táwọn náà bá wọlé, sáwọn ò ní jẹ́ victim. Ọ̀pọ̀lọpọ̀ kọ́lé síbí, wọ́n kọ́lé sí Nàìjíríà. Inú òtútù ni wọ́n wà báyìí. Ìwòyí December báyìí, wọ́n ti sá wálé, wọ́n ti máa gbádùn owó wọn, wọ́n ti máa relax ṣọ́ tó wálé mọ́. Ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ á rorí wa, ẹ jẹ́ á pẹ̀dọ̀ ẹ̀dọ̀fóró wa àti ẹ̀dọ̀fun wa. Àbí àgbá òní ò bá ṣe máa ń sọ. Nǹkan tẹ̀mí tó ṣe jáde léni rèé o, torí pé mo rí i pé pẹ̀lú tí mo sọ yẹn náà, àwọn èèyàn ò ready láti ṣàgbéjẹ mọ́wọ́. Ṣẹ́ẹ̀dẹ̀ rí tí media ṣe nú ẹ̀ ní jóun, èyí tí media ṣe nú ẹ̀ ní jóun o. Gbogbo àwa tá à ń hail àwọn media yẹn, ìwọ ló mọ̀rọ̀ sọ, máa sọ lọ, ẹ continue your good work. Correct tá a máa ń kọ sínú kínní wa láàyè, à ń promote ọ̀tẹ̀ ni, a túbọ̀ fi promote ọ̀tẹ̀ ni. À ń gbádùn yín, ẹ máa sọ lọ, ẹ ṣe kinní kan tínú ẹ̀yin èèyàn náà ń dùn. Ẹ ìdá ń bàkọ̀jẹ́, inú ìdá ń dùn, kò mọ̀ pé nínú ilé òun lòun ń bàjẹ́ ni. Irọ́ ń parọ́ fúnrọ́. Níjọ́ wo la tó fẹ́ sòdodo fúnra wa? À ń call fún unity, ẹ̀ mú ẹni call fún unity, ẹ̀ mú bú, ẹ̀ dẹ̀ yin àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ máa da gbogbo ẹ̀rù, àwọn tí wọ́n ń lo channel wọn láti máa fi dalẹ̀ Yorùbá rú, ẹ̀ ń yìn wọ́n. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti call fún unity, ẹni kò ìkan tiẹ̀ sọ, ó sọ title ẹ̀, "Bàbá Gbàgede must stop ṣe bẹ́ẹ̀." Mo wò, mo rẹ́rìn-ín. Níjọ́ wo lẹ tó fẹ́ nílàkàyè ọmọ Yorùbá? Ẹ mọ̀gbà tá a bá ti bọ́nu wàhálà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ń dìde pé òun fẹ́ ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́, bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ iná la fi ń balẹ̀ Yorùbá jẹ́ o. Olórin kan ní máa pé mo wí tèmi Àyìndé o, máa pé mo wí tèmi Àyìndé, mi ti wí tèmi o. Láti èní lọ, ní agbára Ọlọ́run Ọba, tí màá fi dé láti ibi tí mo lọ, mi ò jẹ́ dá sí ọ̀rọ̀ Yorùbá, máa fọ́ lẹ́rán, màá máa wo ibi tẹ́ fẹ́ bá dé ni o. Ṣùgbọ́n etí mi ti kún, inú mi náà ti kún, ló jẹ́ kí n tó ṣe tí mo ṣe. Etí mi ti kún, inú mi náà ti kún, mi ò rí bí gbé sí mọ́, ló jẹ́ kí n ṣe tí mo ṣe. Tó bá wùn yẹn gbọ́ o, tó bá wùn yẹn má gbọ́. Lẹ́ẹ̀kan sí, Ìyá Dúpẹ́ Onítìrí, mo tún fàsìkò yìí bẹ̀yìn wípé ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ gbàgbára lẹ̀, ẹ bá bàbá Bánjí Akíntóyè ṣe, ẹ dẹ̀ bá CSI ṣe. Ẹ má dá àwọn tí wọ́n sọ fún yín pé ká ẹ má dá wọn, ẹ má dá wọn lóhùn o. Olè ni wọ́n, bàyè jẹ́ ni wọ́n o. Mo tún fàsìkò yìí pé bàbá Bánjí Akíntóyè àti CSI, àwọn tí wọ́n ń tì yín pé ẹ má dá ìyá yẹn lóhùn, ẹ má ṣe, irọ́ ni, olè ni wọ́n o. Kí bàbá Bánjí pe ìyá yẹn, kó dẹ̀ jẹ́ kí gbogbo aráyé rí i pé àwọn pè wọ́n. Ẹ ṣe fídíò kẹ́ fi pè ya, kẹ́ fi pè ẹ fóònù ìyá yẹn báyìí live. Ẹ ní káwọn èèyàn tan kámẹ́rà sí yín live. Ẹ pè ìyá Dúpẹ́ pẹ̀lú fóònù nọ́mbà yín tó mọ̀, kí CSI náà dẹ̀ pè. Tí ò bá wá dáhùn, kí gbogbo ayé rí i pé kò dáhùn. Tó bá dẹ̀ dáhùn, fine, ẹ pè wọ́n kẹ́ lẹ fẹ́ rí wọn, kẹ́ ẹ jọ sọ̀rọ̀ pọ̀. Ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá, ẹ ṣàánú ọmọ Yorùbá. Ọ̀tá méjì la ní lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀tá méjì péré la ní. Ọ̀tá àkọ́kọ́, olóṣèlú ni. Mo fọlọ́run búra, kó sí ń tẹ́lẹ̀ ṣe pé kódà kó máa sọ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, ọ̀tá Yorùbá Nation ni o. Ṣé ẹ gbọ́ tọmọ Abíọ́lá sọ pé kí wọ́n lọ pa gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation? Ṣé ẹ gbọ́ tó ní kán lọ pa gbogbo wọn dànù? Ẹ̀hẹ̀, bó ṣe rí nìyẹn o. Láti lè fi yé yín, torí pé òun fẹ́ jẹ president, ó ti wá gbàgbé wípé President tí bàbá òun dùn jọ́ kìíní àná tó tiẹ̀ wọlé, ṣọlọ́ṣèlú jẹ́ ó débẹ̀. Ṣe bọ́n lọ́mọ kì bá pèlè yẹ kó ṣaṣọdá ni. Kọ́lá bá pèlè bàbá tiẹ̀, ó tún ṣaṣọdá o. Kò sẹ́ni tó yẹ kó jẹ́ number one nínú ìjà agbára yìí ju Kọ́lá lọ o, torí tún tí Fúlàní fi bàbá ẹ̀ pa. Ṣùgbọ́n ṣe lòun náà lé ojú pòun fẹ́ jẹ president, àlá tí ò lè ṣe tó ń tanra ẹ̀ tó fẹ́ ṣe ló ti ń sọ pé dandan kí wọ́n lọ pa gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation. Tó ń bá débẹ̀, òun á pa gbogbo wọn ni, òun á ṣáàjì wọn fún treason. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, màá ní kán play ẹ̀ fún yín sìn kẹ́yìn náà rí níbi tó ti ń fọ́nbù pé òun máa ní kán lọ pa gbogbo ọmọ Yorùbá tó bá ti ń sọ̀rọ̀. Ṣé kìí ṣèran Yorùbá lòun ni? Àbójú ẹ̀fọ́ kò rí gbogbo tútí Fúlàní fi Yorùbá pa. Ṣé bójú ẹ̀fọ́ ṣe tí ẹ̀ di kò rí gbogbo tútí Fúlàní fi Yorùbá pa, tó wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, òun máa ní kán lọ. So irú nǹkan yìí ní kẹ́yìn náà kẹjọ kẹjá jọ jèbù rẹ̀. Àkọ́kọ́ ẹnímì ta ní ọ̀tá àkọ́kọ́ olóṣèlú ni, ọ̀tá ẹlẹ́ẹ̀kejì ní Fúlàní. Olóṣèlú ò dẹ̀ mọ̀ wípé àwọn ran Fúlàní lọ́wọ́ láti gbalẹ̀ Yorùbá ni. Tí Fúlàní bá gbalẹ̀ Yorùbá, ṣé wọ́n á yọ olóṣèlú sọ́tọ̀? Bóyá kò tí ì yé wa, gbogbo òṣèlú láyé tó wà ní North, Fúlàní ló ń gbà o. Ní tí ò tí ì yé àwọn olóṣèlú wa ńlẹ̀ Yorùbá nìyẹn o. Gbogbo pò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí ní North, anywhere ní North, Fúlàní ló ń gbà o. Gbogbo governors ilẹ̀ Haúsá pátá, Fúlàní ni wọ́n. Quote me anywhere, ẹ yọ ìlú tó bá jẹ́ pé kìí ṣe Fúlàní ló jẹ́ governor wọn bẹ̀ nílẹ̀ Haúsá. Irú ẹ̀ náà fẹ́ transform wá sílẹ̀ Yorùbá o. Ó ńlá dẹ̀ sọ pé ẹ jẹ́ kájọ gbìmọ̀ pọ̀, kájọ ṣe pọ̀, ká lè jọ ṣẹ́gun Fúlàní. Bolóṣèlú bá sọ pé àwọn ò bá wa ṣe, no problem, wọ́n ń padà bọ̀. Ẹ sáà má jẹ́ ká rúdù sí èyíkéyìí nínú wọn, ẹ má bù wọn, ẹ jẹ́ kán máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa. Ẹ̀fọ́ kan ò gbọ́dọ̀ gbé ẹ̀fọ́ kan lọ́wọ́ nú àwò, torí mo mọ̀ pọ́n ń padà bọ̀ nígbà táwọn náà bá ròdòdò. Ṣùgbọ́n kó dodo yẹn lè wáyé, àfi kájọ ṣe pọ̀ ni mò ń sọ yìí o. Kájọ ṣe pọ̀ ni mò ń sọ yìí. Bẹ́ẹ̀ bá wá tún sọ pé ẹnu mi ń rùn kí n gbẹ́nu sọ̀hún tó, èmi sọ tèmi, mo dúró o. Mo sọ eléyìí, mo dúró o. For now, mo lè má sọ kankan mọ́, kí n máa wo tó tẹ́ fẹ́ pa. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, máa padà máa wá rán yín létí pé ṣe bí mo wí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ yára yín ní brain, ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀dọ́ ni wọ́n máa fi ń koná ogun. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kán fi yín koná ogun mọ́. Ẹni bá rán yín ṣe, ẹ sọ fún kóun náà síwájú. Bí bàbá ajá Akíntóyè, Sunday Igboho, bọ́ bá sọ pé yẹ nìṣó rálì, ẹni káwọn náà síwájú. Tó bá dẹ̀ jẹ́ oníṣìírí ló ní kẹ́ nìṣó kẹ́ lọ occupy, ẹni kóun náà síwájú. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tún pa yín dànù mọ́ o. A ní kábàámọ̀ ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá papọ̀ lénìí, tá a jọ rí wọn báyìí lórí screen pé a dúpẹ́ o, àti ibi tá a bọ́rọ̀ dèrè o, èmi Dúpẹ́ Onítìrí, èmi Bánjí Akíntóyè, èmi CSI, ibi tá a fọ̀rọ̀ sí àwa mẹ́tẹ̀ẹ̀ta rèé o. Tá a rí wọn báyìí, ibi tó bá ní ká gbà ká ní ṣòǹgbà yẹn. Láì kò ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tí wọ́n máa tún rán kẹ́ ẹ̀ tún lọ ṣe nǹkan kan, bẹ́ẹ̀ bá lọ ẹ̀ lè dé o. Mí ì ṣe pé o tí Yorùbá ní ẹsẹ̀ ẹni tó bá gbọ́n kó gbọ́ ntẹ́mi wí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ mímọ́ látòrí ìtẹ́ àbáwọn Yorùbá wo làwọn Christian máa ń sọ̀rọ̀ yẹn, ó lè mí sọ yìí o. Ẹ gbọ́ ntẹ́mi sọ o. Ẹ má jẹ́ kán fi yín koná ogun o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi yín rúgbó. Ẹni bá ní ẹnì sọ ẹni kó nǹkan síwájú kó kó àwọn ọmọ ẹ̀ tẹ̀lé. Ṣùgbọ́n táwọn mẹ́ẹ̀ta bá ti papọ̀, ibi wọn bá ní ká nìṣó ká gbàǹgbà yẹn. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ nìkan bá ní ànìṣó, ẹ sọ fún pé kóun náà síwájú kó kó àwọn ọmọ ẹ̀ tẹ̀lé. Tó bá ti lè náwó sí mẹ́wàá pé ilé ọmọ mi, ọmọ mi, ọmọ ọmọ mi lélẹ̀, ilé ọmọ mi, ilé ọmọ ọmọ mi, tá a dẹ̀ confirm tari bẹ́ẹ̀, ká tẹ̀lé wọn. Kó dẹ̀ dáhùn náà máa síwájú. Tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, no problem. Ọlọ́run á yọ́nú sí wa o. Ní agbára Ọlọ́run ọba, Yorùbá padà délẹ̀ lérí.
Inú òfin nínú ọ̀la lọmọ pádọ̀rọ̀ ń gbó sí. Ariwo lápọ̀, ẹlẹ́dẹ̀ àpadà dọ́yọ̀ọ́. Akólòlò wa á padà pé bàbá. Ó lè pẹ́ o, ó dá mi lójú gbangba pé ní agbára Ọlọ́run, àwa la máa padà ṣẹ́gun Fúlàní. Fúlàní tó bá sọ pé Yorùbá ò ní gbélé ilé ayé, àní ilé ayé gbé rọrùn, tó ń pa ọmọ Yorùbá lẹ́kún gbogbo ìgbà, ẹkún ló máa padà jẹ́ tiwọn gbẹ̀ngbẹ̀yìn. Láyọ̀ o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
fẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.